Yínká òye ń kà yé máa hùwà bí ìkà yé pa ó tún gbalẹ̀ ságọ́ ọ̀kà yé pa ó kọrin yẹn lágọ̀ọ́ ọ̀kà.
Ọ̀rọ̀ kàkà bíi ti balẹ̀ dáná sónílé kẹrù balẹ̀jò ológun kakọ́ tó sọ bàtà donílé kẹrù dálejò. Àtànípa bí akéèké gbogbo ara ló fi ṣe jà sí bẹ́rí ọmọ tí ó gbọ́ràn sọnù gbogbo ara ló fi ṣe dà sí. Alákàrà yín rè dibi tẹ́lẹ̀ kọrun tí ń polówó sójẹ́ kólóore kúṣẹ́ bí tẹ́lẹ̀ gọ́run tí ń dolówó. Nígbà tí kò bàjẹ́ lọ́jọ́ wo lẹ sínú gbẹ̀yìn rap is a religion ṣùgbọ́n jọ́wọ́ gan lẹ kírun gbẹ̀yìn. Wọ́n béèrè pé ta ló dájú kò nọ́ máa kẹ́ mú mi jáde tọ́rọ́ mọ̀ pé kọ́tà wo kí n fẹ́ gbọ́ ló máa ń tẹnu mi jáde. Ọ̀rọ̀ tẹ́jẹ̀ fẹ́ gbọ́ yẹn náà máa fi nà yín. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò fíìmù pọ̀ tí máa fi hàn yín. Mo fẹ́ kẹ́ túbẹ̀ tí dé kẹ́gbọ́ destruction apá kejì. Mo ti gé wọn lọ́wọ́ tún rí kí ni function apá kejì. Torí gbogbo mọ̀ràn tí mo gbà wọn pátá ni wọ́n múlò. Sẹ́ni tó ṣe fi ṣọ́lé gbogbo wọn pátá ni wọ́n wúlò. Àṣẹ kòkòrò tó ń jẹ rap di rap lólúgọ sí. Àwọn ta ní kọ́tọ̀ wá sọ́nà di máàpù lọ́mú bọ́ sí. Wọ́n lè kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹni sọ̀tọ̀rọ̀ àfikọ́ lọ́ máa dìtẹ̀. Ṣùgbọ́n bí ẹrú tó ra gàgẹ́ gbà ní àfikọ́ ló máa ti tẹ̀. Bọ̀mí ò ní dárúkọ anybody, kò sí promotion ọ̀fẹ́. Torí kò ṣe pé àwọn rapper yóò bẹ̀rù mi commotion ọ̀fẹ́. Kọ́lé máa trend kan sí bá porúkọ wọn news máa gbé. Bọ̀ kò sọmọ tó lè tọwọ́ bọ́ná mi fíùsì máa gbé. Tí wọ́n bá dísì mi báwo lọ́tún ṣe fẹ́ ra tẹ́sán mi. Báwo tún ní kárí àwọn ṣe fẹ́ yanjú kọ́ máa mẹ́ṣọ̀ mi. Owó tó jẹ́ kẹ́lómi lọ fi jẹun ló fi lọ́dísì mi. Tó jẹ́ kó máa ṣàgbàfọ̀ lábẹ́ mi kọ́ fún lọ́dísì mi. Ló jẹ́ kí n rántí sórí awé kan wà tọrẹ tó jọ̀nà kì. Tọ́ fẹnu búkà ṣùgbọ́n tọ́ bá jẹ́ rílé ẹ̀ wọ́n gbọ́dọ̀ kì. Kábẹ́sì ti wá di wíṣù gbogbo rápà ló fẹ́ fi blow. Sáífà tó bá ṣe tọ́ bá bú mi nú ọ̀nà wo ló fẹ́ fi blow. Kí lẹ́sẹ̀ mi lórí pé mo ní ká gbé rap lárugẹ. Wọ́n rò pa ti ṣìnà ló jẹ́ kẹ́ni gbé máàpù márugẹ. Tó jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ kí rap lè dominate. Kájọ gbé kándù lámbà sẹ́gbẹ̀ kan kí lamp lè dominate. Làwọn ọmọ tí ò tó mi tó jẹ́ kọ́ máa wo mi lókè bí play. Lọ́ba wẹnu ọ̀rọ̀ sí mi sí wọ́n ṣì wó mi lókè bí play. Ìkàlẹ̀ níbi tán ní kí n má sùn ni màá jáwọ́ bẹ̀. Bèrè ìyá tí mo fi jọ̀bọ́ kan tó bá tù mí Naija ló dẹ̀. Rapper tó pa rapper tán tó ní kọ́ delete fídíò yẹn. I don't fuck with pussy rapper sómi ò tẹ̀ ní dídídò yẹn. Bọ̀ló kí fásì mi lọ́jẹ́ sómi ò bọ́dà kan bú mi. Kálọ́rí picture tí mo paint ni wọ́n á gbọ́dà kan fún mi. Gbogbo kọ́tọ́lá lè gbà ní kókó la wá lé lágbà ní. Revolution ti bẹ̀rẹ̀ adórí yín la wálé wá gbà ní. Ọ̀gẹ̀dẹ̀ ti gbọ́wọ́ tó bá gbé kò fi gbá rẹ̀ lójúmọ́. Ló mú dadi jí o, wọ́n máa gbọ̀n tí ò fi dá rẹ̀ lójúmọ́. Orí vampire rapper lèmi àwọn ẹlẹ́yẹ ti gbà pé kámú jẹ. Kí lèrè rapper tó bá bẹ lẹ́yìn kó gbà ké láwùjẹ. Tó bá rújẹ, tó kígbe lọ táwọn ẹbí ẹ̀ ń bánújẹ. Agbáporúkọ piano yẹn ṣe kan táwọn díẹ̀ bá lùjẹ. Bàṣọ̀run ga sáwọn rapper tí ó wọ̀kadà láyé lọ́fẹ́ máa ṣọ̀run ká. Pàgọ́ mọ́ kú nífẹ̀ẹ́ ní rapper tí ó bá fi tèmi ṣe. Níkọ́sí lè po jẹ́ lẹ́ni bàbá tí ó bá fi tèmi ṣe. Wọ́n lọ kóra wọn jọ kí lọ́ máa ṣe sí kábàgbà náà jẹ. Wọ́n ló ní kẹ̀kẹ́ wọn fẹ́ gbowó epo tí káwa máa ná jẹ. Rap lọ gbé sórí tẹ́lẹ̀ tẹ́ra ṣọ́ra bàtà ní díẹ̀. Ẹgbẹ́ jùlẹ̀ fún lámbà níṣẹ́ wá fẹ́ máa padà sí díẹ̀. Ẹ ti rí i pé lámbà yẹn náà lè gbé yẹn waste time ni. Oníjọ́lọ́ fún yóò lówó rẹ̀ sí yẹn waste time ni. Alága ṣàdúrà fún mi gbà tó tẹ̀sí ráìmù mi. Nígbà tó ta gbọ́ lọ bójú jẹ́ bí ẹni tẹ̀sí láìmù ni. Ṣé mi ò sọ fún yín péré wá nu pé ká dúró ti rap? Kọ́ṣọ́ tó lè pọ́n mi fún wa tí ó gbà ká dúró ti táàpù. Ṣùgbọ́n tẹ́ni lójoojúmọ́ àwọn ọlọ́mọ ẹni tí ò ní wà. Tó bá jẹ́ dọ̀rọ̀ kájà fún dọ́sí àmọ́ àwọn ẹni tí ò ní wà. Àwa ta tún wọ́n jà fún ráàpù náà lẹ́tún máa ṣọ̀tẹ̀. Tòró láyà láti ṣe kan ní o máa wọn tó lè ṣe lọ́tà. Ilẹ̀ tẹ fìgbẹ́ bàjẹ́ yẹn náà ṣàlẹ̀ tún faṣọ tẹ̀. Búrẹ́dì yóò tẹ́tí ságbà ní oṣù márùn tó lè ṣe bọ́ta. Wọ́n mọ̀ pé bó jẹ́ ráàpù ló gbé wá bí lámbà ló láì. Talent anadok ló máa gbé àìbẹ́ ní pé tábà ló láì. Wo kí Grace jẹ́ pẹ̀lú kò sí bó ṣe ní padà blow. Kódà kò rẹ́dì fún ẹbí ẹ̀tẹ̀ kò sí bó ṣe ní padà glow. Pèsúre fáwọn rápá tó ti sọnù kọ́mọ̀nà lé. Máa pàtẹ talent everyday fún tó bá mú kọ́bọ̀ lọlé. Káwọn tọ́ṣọ́ tẹ́ di vegetarian kan yé mọ bífù mọ́. Tó bá dẹ̀ jẹ̀jà lọ fí àwọn tèmi asáré kan bífù wọn. Ìkà.